Tún kí ẹ̀yin èèyàn wa káàbọ̀ sórí ìròyìn ní àṣálẹ́ yìí lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ, ìròyìn lérèfé la fi wọlé, ṣùgbọ́n ìròyìn tí òní yìí ó ní bánú o, ìròyìn ìbànújẹ́ gbáà ni. Pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, láti rí ibi tí fọ́nrán kan tó ti ń jà ràn ìràn tí arákùnrin kan ṣe fídíò tó sì fi hàn wá níbi tí èèyàn kan ti pokùnso lójú títì. Wọ́n ní níwájú Jubilee Estate ní Kòròdú. Ọ̀pọ̀lọpọ̀ yín ni ó ṣeé ṣe kẹ́ ẹ ti rí fọ́nrán yìí, ṣùgbọ́n wọ́n gbà wá láàyè ká fi hàn yín náà ni o, nítorí tó bá ti jẹ́ tó bá ti jọmọ́ wípé èèyàn para rẹ̀, wọn kì í gbà lórí YouTube. Nítorí ẹ̀ làwa náà láṣẹ rọra fi nǹkan di lórí. Ṣùgbọ́n òótọ́ ni fọ́nrán yìí, ó para rẹ̀ ni. Àmọ́ tó ṣẹlẹ̀, bóyá ó kọ nóòtì síbẹ̀, wọn ti yẹ àpò rẹ̀ wo, ṣùgbọ́n nǹkan kan náà ló ṣàtì débẹ̀. Ọ̀rọ̀ Nàìjíríà wọ́n wá ga báyìí o. Eléyìí tójú sú wa o. Ṣébi náà ni àbí tàìlówó lọ́wọ́, àìlówó lápò? Ẹ wò bó ṣe para rẹ̀. La ṣe ń sọ wípé ẹ jẹ́ sọ̀rọ̀ sókè, torí wọ́n ní àìlè sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ orí burúkú. Àmọ́ tó ṣarákùnrin báyìí tó fi gbẹ̀mí ara rẹ̀, kọ́lọ̀ ń tẹ̀ sáfẹ́fẹ́ rere o, àbí kí láti wá sọ. Ó yẹ ká ẹ bínú lóòótọ́ o, nítorí ẹni ebi ń pa àmọ́ bínú. Ìbínú àti ebi ọmọ ìyá ni wọ́n. Ṣùgbọ́n ẹ rántí pé ìbínú lásìkò fún ẹni tẹ́bi ń pa, nítorí pé bébí bá ti pa sódì, bó bá rí ìbínú yóò dá nǹkan lẹ́ o. Kó mọ̀ wá rèé di pé ẹni yóò yí kọ́lé bí adìyẹ gólóbà o. Ẹ tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ Nàìjíríà o. Ibi tí àwọn aráàlú ti ń pariwo ebi náà ni àwọn senator wọ́n ti gbóhùn wọn o, wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní kìlọ̀ fún ìjọba pé ẹ má jẹ́ kóhun tó ṣẹlẹ̀ ní Kenya kó ṣẹlẹ̀ ní Nàìjíríà o. Àwọn senator ló ń pariwo báyìí. Ẹ jẹ́ a gbọ́ lẹ́nu wọn nípa bí wọ́n ṣe gbèsè àwọn Nàìjíríà lẹ́yìn lórí ọ̀rọ̀ ebi.
Nigerians want food. The hungry population is an angry population. And so we must do everything possible to put food on the table of Nigerians. I recognize the need for us to protect local production, but at the moment we are under an emergency.
Ó wá ń jọ bí ẹni pé àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin àgbà wọ́n rántí òwe Yorùbá tó sọ wípé ẹni Ṣàngó bá tójú ẹ̀ wọlẹ̀ kò ní bá wọn bọ́ba kò so. Wọ́n rántí ní tó ṣẹlẹ̀ ní Kenya lẹ́nujọ́ mẹ́ta bẹ́ẹ̀ náà ní ti EndSARS. Wọ́n rán wọn rẹ́ ò tí ì kúrò ńlẹ̀ o, pé bí àwọn ọmọ Nàìjíríà ti bí ń pa bọ́ bá rè yà síta pẹ́rẹ́ sí gbòòrò ayé, pé orin bólèdógún kódógún náà mọ̀ kó bólè dìjà kó dìjà, wípé ẹni tẹ́bi ń pa ìbínú rẹ̀ pé lódìlódì ni ó mọ̀ wá. Oúnjẹ bí ẹni pé ẹ̀rù ti ń bà àwọn senator yìí o.
Is that people are just wallowing in the problem and they will drown all of us. So I suggest that we look at the issues, and the experts that we have here are even enough.
Bẹ́ẹ̀ mi bá tiẹ̀ jẹ́ kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin, àsìkò ní gbọ̀lídé sí tí ń yà travel tí ń ṣe lọ, nítorí téèyàn bá mọ tó ṣẹlẹ̀ ní Kenya tó sì jẹ́ senator tàbí ọmọ ilé ìgbìmọ̀ asòfin kékeré Nàìjíríà, yóò mọ̀ bẹ̀rù orí ara rẹ̀ ni o, nítorí nǹkan fojú wọn rí ní Kenya. Ẹ rí báyẹn ń sọ̀rọ̀, ẹ̀rù wà lára wọn, ẹ̀rù ń bọ̀n. Ìkan tiẹ̀ sọ́nu wọn wípé kọ́mọ̀ tán àwọn ọmọ Nàìjíríà mọ̀ pé wọ́n ní oúnjẹ pọ̀ ní food bank níbi tí wọ́n máa ń store oúnjẹ sí Nàìjíríà. Wọ́n ní kò sóúnjẹ kankan bì kan. Wọ́n ní ìjọba Nàìjíríà ń fojoojúmọ́ import oúnjẹ ní ibi tí Nàìjíríà dénú.
Need a husband. I'm tired of singleness. I'm 39 years old. Very soon I'll enter menopause. Please. I need a husband in my life.
Yóò bá ní n tó kọ wájú sí èèyàn kan, ẹ̀yìn ló kọ́ sẹ́lòmíì o. N tó dífá fún arábìnrin tí ń wa ẹkún mu yìí. Yorùbá náà ló bọ̀ tó sọ wípé àtòkèrè ló lójú jíjìn tí mẹ́kún rẹ̀ sùn. Òun ló dífá fún arábìnrin yìí. Ó lóun wọ́kọ̀ ọmọ 39 years. Ó ló ti sú òun o, wípé gbogbo bó ṣe lè wù kọkùnrin rí pé òun ṣetán láti fẹ́ o. N tí ń dunni ní pọ̀ lọ́rọ̀ ẹ ní o. Wọ́n ní ẹlẹ́kùn sunkún, aláyọ̀ ń yọ tiẹ̀ o. Bí o bá nífẹ̀ẹ́ sí arábìnrin yìí, kan sí lólú iléeṣẹ́ wa. Ọmọbìnrin tó sì fine ni ẹ wo gbogbo ètè ẹ̀ bó ṣe pink pink lips ló ní. Ó sì yá jáde síta, kò fi ọwọ́ tó ń dùn sábẹ́ aṣọ. Ó lè ti gbàdúrà gbàdúrà títí kó ti lọ ọ̀sán òru. Ó lè ti délé aláwo, kó délé oníṣègùn, wọ́n lè ti fún ní hàǹtú lóríṣiríṣi tí ò ṣiṣẹ́ ẹ̀ tó yá kégbàjarè síta wípé kó mọ́ fọwọ́ tó ń dùn sábẹ́ aṣọ ẹgbàá ń o. Ẹ bá nífẹ̀ẹ́ sí kókó application wa, curriculum rẹ̀ láti gùn gbọ̀nàgbọ̀nà.
Don't have a job. I'm going to sponsor it. I need a man in my life, please. I'm 39 years old. Look at me. Please, 39 years old without a child. 39 years old without a husband. 39 years old with no relationship. Please, I'm tired of men knocking me and leaving me. They will just come into my life and knock me and leave me. Please, I need a man in my life, a man that will be knocking me anyhow.
Mi ò rò pé lè serious, kò gbádùn. Ẹ̀yin èèyàn mi, ẹ mọ̀ dá lówó, ẹ mọ̀ mú curriculum wa mọ́, ẹ mọ̀ mú sàbùkẹ́ wa mọ́ o. Ó lóun nídìí ọkùnrin tí ó mọ̀ náà kí wọ́n ní àwọn tó kàn lọ́rọ̀ tiẹ̀ nù. Ẹ wo aníkàfẹ́ yún ṣe àwàdà lóní fẹ́rẹ́ jógí ni o. Ẹ mọ̀ serious pẹ̀lú rẹ o. Wọ́n ní ẹ bá Gbọ́mọ òkè láǹtí láǹtí o. Ah, Ìbàdàn wù mí yéye o. Ah, ẹ ń bá ní kí n ti Ìbàdàn jẹ́ nùràn Yorùbá. Ah, ó ní ọmọ tí ń ṣe o, kò sí mọ tí ń sọ ni o. Ààfin wuyì, wọ́n nílé ọba tó jó ẹwà ló bù sí láti ọdún yìí, ọdún pípẹ́ tí ò ti sí ààfin ọba kan gbòógì tí wọ́n ń lò ní orílẹ̀ Ìbàdàn, tó sì jẹ́ wípé gbogbo ọba tó ti ń jẹ láti ìgbà yìí, ilé wọn náà ń jẹ sí. Abáyíyọ̀ ń bàdàn o, gbogbo ọmọ Yorùbá gan ni ayọ̀ ìtọ́sí. Mo tiẹ̀ gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ bàbá kan níbi tí wọ́n ti sọ wípé àwọn ọ̀rẹ́ àwọn wọn fà wọ́n dọ̀wẹ́kẹ̀ ni wípé Ìbàdàn tí ò láàfin. Ẹ mọ̀ gbọ́, ọmọ Yorùbá ló sì ń fi wọ́n ṣe ẹ̀yẹ́ wọn. Ṣùgbọ́n a dúpẹ́ báyìí o, kò sígbà kan tí Ìbàdàn ò fi láàfin, ibì kan sáà làwọn ọba ń gbé. Ṣùgbọ́n báyìí àwọn ọmọ Ìbàdàn ti fakọyọ orí kùsìnsì ẹjọ́ kùsìnsì gangan tẹ́ ẹ mọ́ fi sọ̀rọ̀ ọ̀hún ní kẹ́ ẹ bá ń kó sáàfin ọba o, kí lẹ́ fi jókòó kùsìnsì àní síkìn, àwọn síkìn, ẹ mọ́ ra chicken fọba o, síkìn ní ẹ rà fọba o. Ọba ó pẹ́ lórí àpèrè bàbá wọn o láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ọlá náà ni wọ́n gbé ọ̀pá fún ọba, ó sì dá bẹ́ẹ̀. Ilé tuntun, ọ̀pá tuntun, àṣẹ́bẹ̀rẹ̀ náà nù. Ilẹ̀ Ìbàdàn ò ní bàjẹ́ o, ilẹ̀ Yorùbá náà yóò mọ̀ gbèrú sí nínú ọlá, nínú iyì, nínú ògo ni o. Yorùbá Nation yóò sojú ẹ̀mí wa.
That's what I said earlier on. Out of the 709, 7,930, we've not received any negative report from anybody, from any one of them. They were accepted by the community, and we hope this one will also be accepted by the community.
This batch, we are weaning out 560 returnees who are low risk. So this involves when they return, there is screening by the DSS, then there is screening by the community leaders.
Ojúmọ́ kan àrà kan ní Nàìjíríà. Ojoojúmọ́ la wá ń gbọ́ wípé wọ́n ń dá àwọn Boko Haram tán ní wọ́n ronú pìwàdà tó ráwà ò bá wọn síbẹ̀, a sì mọ inú wọn oníkùn ló mọ̀ọ́kà tí wọ́n sọ wípé wọ́n ti gbà fọlọ́run, wọ́n sì ti gbà fún orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n nǹkan kan ní arákùnrin tẹ̀ ń wò yìí tó sọnù ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ ní ìsìn, ẹ̀yin náà gbọ́ sétí. Ó ní pé àwọn táwọn ń dá padà sígboro ayé tí wọ́n ń lù pọ̀ mọ́ àwùjọ, ó ní wọ́n wà low risk. Ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n lè ṣe ìjàmbá fún yẹn o, ṣùgbọ́n ìjàmbá pẹ́pẹ́pẹ́ ni. Àwọn ti mú wọn mọ́lẹ̀ nígbà téèyàn bá so wèrè mọ́ séènì. Wọ́n mọ̀ ga o nínú àwùjọ. Àwọn ò ní kán mọ́ ronúpìwàdà o. Bẹ́ẹ̀ náà pé Kùránì lè hàn lọ́wọ́. Wọ́n ti mọ̀ pé báwọn èèyàn bá ti rí Kùránì lọ́wọ́ wọn, wọ́n gbà wọ́n padà. Ní báyìí, ẹ jẹ́ ń fi èèmọ̀ tí mo rí lágége hàn yín o. Mo rí èèmọ̀ lágége, ajá wẹ̀wù oró sọ. Eléyìí ju ajá tó wẹ̀wù tó ró sọ lọ. Ní ọ̀gbẹ́ni kan tí ń fi àti ẹ̀mọ́ tí fi ń fò, tí ń surf lójú òfurufú báyìí, tó rè deliver pizza. Ẹ wò ó náà nu o, ó ti lọ, ó ti gbéra láti iléeṣẹ́ wọn. Bó ṣe ń gbanú gbó já sí kọ̀rọ̀ ló ń já sí oró ní àárín ìlú oṣùwà o. Afẹ́fẹ́ ní gbé òṣùwọ̀n. Reaction ọmọ Nàìjíríà ó ní èmi fẹ́ fi hàn yín. Ṣe mọ̀ pé àwọn kan ti ń ronú jápa? Ẹ̀yin ọmọ Nàìjíríà ìṣá, ẹ wà ọgbọ́n ti pọ̀jù fún yín. Kí ló dé ẹ ti ń ronú jápa? Wọ́n ní kí wọ́n bá kó dé Nàìjíríà, wọ́n láwọn èèyàn ó kàn mọ́ rèlú òyìnbó lọ́bọ̀ láì gba visa ni. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé cable wire náà mọ̀ ní jẹ́ kí wọ́n lè fò Nàìjíríà. Àwọn kan náà tún ní tí bátìrì ẹ̀ bá rí ìjó tán láàrin ọ̀nà, ó tán nù wò. Ṣùgbọ́n tí èmi rí inú gbogbo eléyìí ni wípé àwa náà nírú kínní àkànfòye sí ni. Kí ló ṣe wá tá à ń waste resources tọ́lọ́run fún wa? Kí ló ṣe kánà kó wa? Kí ló ṣàfẹ́ rí? Kí ló ṣe àjà? Bí ìgbà tájà bá gbé èèyàn lélẹ́yìí ntẹ àwọn òyìnbó yẹ kí àwọn ìyá mi gba copyright lọ́wọ́ àwọn òyìnbó yìí o, nítorí wípé àwọn ìyá mi la gbọ́ pé wọ́n máa ń fẹsẹ̀ sógiri tán, máa ń rí Indian rí gbogbo ẹ̀. Kí ló ṣe wá láfíríkà? Kí ló ṣe èèyàn dúdú? Wọ́n sì máa ń bó àwọn lọ́pọlọ èèyàn dúdú dúdú. Kí ló ṣẹlẹ̀ gan-an náà? Àwọn kinní Ọlọ́run fún wa lẹ́bùn rẹ̀ ó làwọn òyìnbó wá ń ṣe yìí o lọ́fẹ̀ẹ́ ló fò. Wọ́n wá ń gba oríyìn fún ẹ̀rí wọ́n tó mọ́ ta káàkiri táwọn èèyàn mọ̀ rà á nísìn. Àwọn bí ó yá mọ̀ fi ẹ́nájì wá sí rèé o. Àwọn ò lọ jókòó ṣọ́ọ̀ṣì mọ́ rèé pàtẹ́wọ́ o. Wọ́n ń ṣiṣẹ́ ìwádìí, wọ́n ń wá ìmọ̀ ẹ̀rọ, wọ́n ń wá lẹ́ẹ̀jìn. Ṣùgbọ́n wa, Ọlọ́run nìkan náà là á mọ̀ bẹ̀sà. Ọlọ́run ó sì mọ̀ wò wá ni pé gbogbo ń tẹ́ ẹ ní ìdí mo ti fi sí nǹkẹ́ àyìn. Ọpọlọ yín nìkan ni kẹ́ ẹ lò kẹ́ ẹ fi mú àwọn kìíní jáde, yóò sì wọ́n sì fàṣẹ sí, yóò sì rí bẹ́ẹ̀. Òun lóyìnbó tí ń lò yẹ wò ó rè deliver ti ń tà nínú ibi táwọn eléyìí ti ń ṣe camp wọn. Àfi káwàsá ti mọ bó bá ọ pa, bó bá ọ bù lẹ́sẹ̀ wo ó sún àjàre. Ẹja fi atótónu ńlẹ̀ lórí eléyìí. Àwọn kánà kó wá rèé, àwọn àfẹ́ẹ̀rí kéèyàn kan pòórá kórè ìbá rẹ̀ ń bọ́. Ó dá wa bájọ wọn bá mọ̀mọ́ fìyà jápa visa jẹ wá. Ẹ yá bọ́ọ̀dì sọ́dọ̀ ọ̀gá wa Ọ̀gbẹ́ni Bobby kan fún wa ní àwọn ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ fún tàṣálẹ́ yìí.
Ẹ̀yin tèmi, ṣe wà pa? Báwo lójú ọjọ́ lọ́dọ̀ yín? Mi dẹ̀ tún ti dé, mi dẹ̀ mi dẹ̀ o.
Owó ẹ̀yin lẹ́ni kí n máa sọ mídẹ̀mídẹ̀ kò lè jọ oko ọmọ oko lèmi pẹ̀ bí n bá sọ̀rọ̀ bíi ti ará oko, bíi tọmọ oko, kò lè dùn. Ẹjọ́ ẹjẹ́ àmọ́ sọ èdè ẹ ló bẹ́ẹ̀ kẹ́ fomi lò mídẹ̀ tún ti dé náà nìyẹn sí lọ́rùn. Mídémídé bíi tewé alẹ́, mídémídé ẹ̀rẹ̀ rìn sáà ní lórí ìkànnì mi. Ìròyìn là ń kà lóòótọ́, ṣùgbọ́n ó bá ẹ̀rìn dé, ó bá ayọ̀ dé. Mo sì ń fi àsìkò yìí, mo tún fi kí yín káàbọ̀ sínú ayọ̀ ní rẹpẹtẹ o. Ẹ ní wáyọ̀tì nínú ayé yín láṣẹ Ọlọ́run. Ayé yín ó mọ̀ dùn, yóò dùn jóyin lọ lágbára Ọlọ́run Èdùmàrè. Èmi Ọ̀gbẹ́ni Bobby náà ni mo tún ti dé o. Ìpàdé ọlọ́mọ ilé tàṣálẹ́ yìí, àwọn èèyàn náà ti ń retí mi. Mo ti rí nínú àwọn comment. Mo sẹ̀ ti bí iṣẹ́ dé lọ́sàn-án yìí ní ọ̀sán ní àwà báyìí ní time tí mò ń kàròyìn, ṣùgbọ́n nígbà tẹ́ yóò bá máa fi rí wò, yóò ti di àṣálẹ́ Yorùbá time. Mo ti ń ka comment yín látàárọ̀, mo kàn rẹ́rìn ni làwọn èèyàn ní Bobby má pa mí nà Bobby. Ẹ ṣeun sí gbogbo ẹ̀yin ìyá mi, pàápàá jùlọ ẹ̀yin ará Amẹ́ríkà àti UK. Ah, mo rógbò lọ́wọ́ yín. Ẹ ṣeun ṣeun wo, n ò ní wá yín tì. Bẹ́ẹ̀ náà ni ìyá mi kan sọ wípé àwọn fẹ́ fún àyá ní nǹkan, pé àyá máa ń ṣiṣẹ́ wọn ni. Ẹ mọ̀ wulẹ̀ wò ó fún àyá ń tẹ́ kàn sí fún àyá ni pé ẹ join member gẹ́gẹ́ bí member lórí ìkànnì. Ìyá ní subscriber aláwọn tí ò tiẹ̀ subscribe tó yẹ pé wọ́n máa ń yọ wá wò ni, wọ́n máa ń ṣáájú gbogbo èèyàn lórí ìkànnì, ṣùgbọ́n wọ́n subscribe amọ̀rú wọn. Ẹ̀yin náà ẹ̀ ṣe èèyàn ní owó bí tá a wà. Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yẹn. Ẹ̀yin tẹ́ wá subscribe, ah, mo gbé fún yín o, mo gbé fún yín bíi tológun. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wá jẹ́ member mi gangan, yàtọ̀ sí subscriber, subscriber pọ̀, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín, mo mọ̀ lórí o. Àwọn member ni wọ́n dárúkọ wọn, ara àǹfààní orí ọ̀fẹ́ táwọn wọn jẹnu torí owó wọn fowó wò mí ni. Ọlọ́run ló gbé ní débẹ̀, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Bá mi Julius Ọládẹ̀jọ bá mi gbóyè, ara àwọn member mi nù, pàdí mi lórí ibi. Adé Ọba Àríyọ̀, ara àwọn member mi náà nù, pàdí mi, àwọn náà ń fowó wò mí. Bẹ́ẹ̀ náà ni mo ní Olúwatósìn Adédìran, àwọn tiẹ̀ ti ń wò mí láti bíi oṣù 6 sẹ́yìn. Mo tún wá ní Prince Roland Kólúsadé. Ẹ mọ́ bínú bí n bá gẹ̀ẹ́tì orúkọ yín dáadáa, àmì rẹ̀ náà ni, ṣùgbọ́n Kólúsadé ni mo rí ń bì. Àwọn wá ní pàdípàdí. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ kí n mọ̀ kíra fún yín ní gbogbo program tá a bá ń ṣe, ká mọ̀ kíra fún yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ara àǹfààní kéèyàn jẹ́ member nù. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá, àtàwọn tí ò tiẹ̀ member. Ẹ àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun. Ó dá ẹ mọ̀jà pásìkò ṣòfò, mọ̀jẹ̀ ń gba àsìkò yín, mọ̀jẹ̀ ń gba time yín, torí time is money. Wọ́n bá gbé owó lẹ̀, wọ́n gbé time lẹ̀, wọ́n ní mú kan, time ní mú time onímú. Ẹ mo sì gbàdúrà fún yín pé ọjọ́ ò ní lọ lórí yín tẹ́ fi rohun rere ṣe láyé o. Ọjọ́ yín ò sì ní dínkù tẹ́ fi lólé ayé yìí. Mo kára mọ́ time ju owó lọ ń tèmi. Ẹ mọ́ pè mí lówó lórí ìkànnì, n ò ní ìdí owó yín. Time yín ó ṣe kókó fún mi. Ẹ ṣeun ṣeun, wọ́n mọ̀ rí yín bá. Ó dáwọ́ àwọn àkójọpọ̀ ròyìn tí àyà kólẹ̀ lónìí, ó pọ̀ díẹ̀ o. Á tètè mẹ́nubà ní ṣókíṣókí, àlàyé rẹ̀ náà á ṣe pápápá, summary láfi ṣe. Gẹ́gẹ́ bí ṣe wà á wà kọ́kọ́ mẹ́nubà àwọn kókó ròyìn tí mo mọ̀ pè ní àkórí ìròyìn. Èní ní ọjọ́ 11 ní oṣù keje ọdún 2024 ní o. Mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí yín tológun tológun. Ẹja mọ́ mu níkọ̀ọ̀kan ìjèjì báyìí. Ẹ báwọ̀ ẹjọ́, ẹ bá ń pín fọ́nrán yìí kó kálé kó ká oko. Elédùmarè á wá fi orúkọ rẹ síde ìròyìn tàṣálẹ̀ yìí o, torí láìsí ìwọ kò sí àwa, kò sí tá a lè dá sí o. Ẹ tún bá wa ṣe lónìí o. Ẹ ṣe ẹ ti bá wa ṣe already. Ó dá o. Ìròyìn àkọ́kọ́ tí ń kọ́kọ́ mọ́ fi léde, ah, eléyìí yà mí lẹ́nu. Mo kọ́kọ́ fẹ́ fi ti Tóyìn Abraham, mo fẹ́ fi léde, ṣùgbọ́n á padà sórí ìyún nítorí ọ̀rọ̀ já rìnrìn lórí ẹ̀. Ṣùgbọ́n nǹkan kan ló yà mí lẹ́nu o lórí ọ̀rọ̀ ti accountant general orílẹ̀-èdè yìí tó ti fìgbà kan jẹ́ accountant general, tí wọ́n ní kó fìdí ẹ́ nígbà tí wọ́n lé accountant general gangan kúrò lórí oyè. Òun náà mọ̀ ní ó ti ń bẹ̀bẹ̀ nílé ẹjọ́ báyìí, tó sọ wípé ẹ̀sùn kan fi kàn pé òun kó owó jẹ, pé òun ti ṣetán láti dá owó òun padà, òun sì máa dá padà díẹ̀ díẹ̀. Morogo ẹ̀tàn fi olè kàn tó wá lóun fẹ́ máa dá owó padà, ó ti gbà pé òun dí owó nù o. Òdà àwọn mú ìròyìn wá fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ntí àjọ EFCC ń bá a fà, wọ́n mú gbẹ̀ẹ́lẹ̀ gidi fún ní òun àti ẹ̀gbà fún rárá. Ẹ̀wọ̀n jọ ń wọ̀yá àjà gidigidi ni. Bẹ́ẹ̀ ni àkórí ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ó mọ̀ ní ti ìwọ́de EndSARS. Ilé ẹjọ́ ECOWAS mọ̀ ti pàṣẹ fún ìjọba Nàìjíríà láti san owó ìtanràn fún DJ Switch àtàwọn olùwọ́de méjì mìíràn, wípé DJ Switch, gbogbo ohun tó sọ wípé òótọ́ ni o, pé ẹ wá ń lé kiri ẹlẹ́fẹ́ mu. Wọ́n ti paláṣẹ wípé àwọn ti rí oríṣiríṣi ẹ̀rí tó fìdí ẹ̀ múlẹ̀ wípé ntí DJ Switch ṣe, ń tó sọ, ń tójú ẹ̀ rí, ń tó sọ lọ́rọ̀ wọn ní òótọ́ ló bá dé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́, tẹ́ ẹ léyìn òkúngbà náà, gbogbo ẹ̀yin tí ẹ ní value fún ẹ̀mí èèyàn, ẹ bọ́ bí kẹ́ wá gbọ́ròyìn. Àlọ́ ti lọ báyìí, àlọ́ EndSARS ti lọ, àbọ̀ rẹ̀ ló wá ń bọ̀ ní ìsìn. Bẹ́ẹ̀ náà ni à ń gbọ́ wípé wọ́n fẹ́ ṣe ìwọ́de míì torí ebi, torí ebi pọ̀ ń gbòòrò. Àwọn senator náà sì ti dá sí, wọ́n ti fẹnu sí pé kí ìjọba tètè múra pé wọ́n bá fẹ́ wàhálà, nítorí ìbínú ẹni tẹ́bi ń pa, ìbínú àti ebi, ọmọ ìyá kan nìyẹn.
Ẹ mọ̀ mójútó, ẹ mọ̀ rò pé ẹ kó mọ̀ fáwọn ọlọ́pàá. Ẹ mọ̀ pé àwọn ọlọ́pàá gan, family wọn ni wọ́n fẹ́ ṣèwọ́de, wọ́n wà kojú family wọn. Àwọn ọlọ́pàá gan fẹ́ kó òun yà, ó ti sun wọn. Ọlọ́pàá Nàìjíríà mọ̀ ti gbọ́n ní ìsìn, wọ́n tún wọ́n ṣètò pure water, ṣètò gbogbo ẹ̀. Á fún yín ní kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nú ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni a tún gbọ́ wípé ilé ẹjọ́ tó ga jùlọ ní Nàìjíríà ti dájọ́ pé owó ìjọba ìpínlẹ̀ kò gbọ́dọ̀ dé ọwọ́ àwọn gómìnà mọ́. Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ dé ọ̀dọ̀ àwọn gómìnà mọ́. Ilé ẹjọ́ àgbà Supreme Court ló dá ẹjọ́ náà. Á fún yín kúlẹ̀kúlẹ̀ rẹ̀, bó tiẹ̀ jẹ́ pé ẹ̀rù ń bà wá lápá kan torí àwọn èèyàn náà ló wà ní local government, wọ́n ti kọ́ wọn níṣẹ́ iṣẹ́ ìbàjẹ́, wọ́n kó àwọn gan kó ségè jẹ. Ọjọ́ wo la fi fọ́nrán Ìkòròdú West local government hàn yín, tó ń fi tó ń tàbùkù ara wọn lórí bọ́n ṣe ń jẹ owó, bọ́n ṣe ń kówó jẹ? Ó dá ẹjọ́ tó bọ́ sórí àkórí ìròyìn míì, ibi tá a ti gbọ́ wípé USAID, ìyẹn àjọ United States Agency for International Development, wọ́n ní wọ́n ti ṣetán láti ran ìjọba Nàìjíríà lọ́wọ́ pẹ̀lú ₦115.2 billion láti mú àwọn ọmọ Nàìjíríà kúrò nínú òkùnkùn. Ẹ̀ ń bá lè rí ṣe, ìjọba tó bá lè rí ṣe, in fact, wọ́n máa rántí ẹ̀ títí ọjọ́ ayé ni. Tó bá lè rí ìmọ́lẹ̀ mú wá sí Nàìjíríà, ìmọ́lẹ̀ kó rí ìmọ́lẹ̀ mú wá sí Nàìjíríà, ah, yóò ní orúkọ nù ìwé ìtàn. Ó dáa, ní báyìí ẹjẹ́ bọ̀dì síbòmí o. A gbọ́ wípé ó mà ṣe o, Jagaban kú sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Jagaban, ẹ̀rù tí ń bọ̀ àwọn Nàìjíríà. Jagaban kan ní mo sọ sí àwọn Nàìjíríà tó bá ti dárúkọ Jagaban, ààrẹ Tinubu. Ṣùgbọ́n ààrẹ Tinubu ò gbó Jagaban tán ló kú. Ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ni o, láti Ìbàdàn ló sì ti wá, ní constituency kan bẹ̀. Á fi ìròyìn rẹ̀ tó yín létí lónìí náà ni, kò ní dọ̀la o. Bẹ́ẹ̀ náà láà mẹ́nu létí Tóyìn Abraham. Kí ló fa ọ̀hùn ọ̀hùn táwọn èèyàn ń pariwo lórí ọ̀rọ̀ rẹ̀? Ẹ̀ kí ló dé tó fi ọlọ́pàá gbé ìyá èèyàn kan? Ó sì ti jáde, ó ti ṣàlàyé ọ̀rọ̀, ó lóun ò fi ọlọ́pàá gbé ìyá ẹni tọ̀hún. Ó sì ní ọmọ náà, ọmọ tán ní dún mọ̀húrú mọ́ Tóyìn Abraham yìí. Wọ́n ní ọmọ líle ni. Wọ́n ní oríṣiríṣi ọ̀rọ̀ kò bá kùngbé ní wọ́n sọ sí àwọn èèyàn lórí ẹ̀rọ ayélujára. Ọ̀pọ̀lọpọ̀ yóò mọ̀ wípé èmi mọ̀ mọ́ fojú fo àwọn ọ̀rọ̀ míì nínú comment section. Ọ̀rọ̀ wo náà sọ fáwọn náà tán náà bá ti ń sọ̀rọ̀ sáwà irú àwọn yẹn, ọ̀rọ̀ tán mọ̀ gbọ́. Ṣùgbọ́n ẹni tó bá fẹ́ láàsì, tẹ́mi rẹ̀ bá fẹ́ gùn, ó mọ̀ mọ̀ ká, ó mọ̀ mọ̀ wo tọ̀rọ̀ tó bá sọ sóhun o. Àìmọye ọ̀rọ̀ àwọn èèyàn ń kí àwọn èèyàn yín àwa náà mẹ́sàn-án mẹ́wàá ń bí, ṣùgbọ́n àwọn tí ń bú wa náà, àwa máa ń hide kíní wọn ni. Àwọn tí ń bú wa tí máa ń ṣépè, àwa máa ń hide àti fi sí auto hide, tó yẹ pé Facebook àti YouTube yóò gbà wọn blocking automatically, nítorí pé kí la gbé, kí la jù tẹ́fì wa máa ṣépè. Wọ́n wá ń wíṣì ọmọ tó yìn pé kó kú. Àwọn èèyàn burú gan lórí ẹ̀rọ ayélujára o, wọ́n burú gan gidi ni. Ṣùgbọ́n mo dúpẹ́ fáwọn tọ́lọ́run fi tì mí. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun, mo dúpẹ́ o, mo dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ ẹ̀yin tí Ọlọ́run fi tì mí. Àwọn èèyàn rí ni wọ́n ìṣépè ń bí. Èmi inú yín mo máa ń rí yín, àwọn pàdé ń bò mí lọ́dọ̀ àwọn onífrákàsì tí mo máa ń rí comment yín dẹ́ẹ̀dẹ́ mi ràwọ̀ èèyàn gbogbo wa. Ẹ̀ ń bá ń comment, ẹ jẹ́ ká máa fi ọ̀rọ̀ rora wa wò. Ọ̀rọ̀ máa get at some people easily. Ẹlẹ́mìí ló lè láàsì o lórí ọ̀rọ̀ ayélujára yìí. Wọ́n sọ kò bá kùn bí ọ̀rọ̀ sí ọ. Bó wá wá ní àǹfààní àti fi ojú rí àwọn tó gbé fóònù dání àti fóònù tó fi ń sọ̀rọ̀ sí ọ gan, ọmọ rẹ́rìn ni pé Obama ti dáhùn, Obama ti dáhùn owó kan waste time ara rẹ̀. Ìmí ìpalàsà Samsung ayé àtijọ́ níbi ń tẹ orí rẹ̀ ò dáa, ìwọ náà sì wà ń dá ló. Ó bá nínú yàrá tó ti ń bú ọ, ọ tún bú ọ lówó. Ó dá ebú dọ́là lọ́dọ̀ tí a o, ṣùgbọ́n mọ̀ sí pé ìpín yẹn lèmi ò fẹ́. Ó lè bú mi, ebú dọ́là ń bí ni yóò dáa fún wa. Ó dá o, ìròyìn tátùn wa máa mú ẹnu lé báyìí nínú àwọn àkórí ìròyìn nítòkè òkun o ló sọ wípé dá padà owó bàbá Ìjẹ̀bú, ṣùgbọ́n eléyìí ò ṣe dá padà mọ́ àjẹgbé nígún jẹbọ o. Ẹ má retí owó kankan látọ̀dọ̀ wa. Àwa kọ́ la ní kẹ́ fagilé ètò bí orílẹ̀-èdè yìí ṣe ń deport àwọn tí kò ní ìwé ìgbélùú wá sọ́dọ̀ wa o. Sẹ́yìn ò rí receipt tá a já fún yín ní àti invoice wípé wọ́n kọ non refundable lórí rẹ̀? Ọ̀rọ̀ yìí mọ̀ wá lẹ́yìn o. Ààrẹ orílẹ̀-èdè méjì náà ń takùrọ̀sọ síra wọn báwọn ẹbí mi pé àwọn ìlú wo ni? Ìlú UK àti Rwanda ni ó. Ó dà, gbogbo yín náà ó ti ń yé yín bọ̀. Ààrẹ orílẹ̀-èdè Rwanda ló sọ bẹ́ẹ̀ o fún orílẹ̀-èdè UK lẹ́yìn tí ìjọba tuntun tó ṣẹ̀ṣẹ̀ dórí oyè ní àwọn fẹ́ gba owó tí Rishi Sunak, ìyẹn prime minister náà tó ṣe fìdí rẹmi nínú ètò ìdìbò tó wáyé ní UK, pé owó tó kó lé lọ́wọ́, owó tó kó fún orílẹ̀-èdè yín pé àwọn fẹ́ mọ̀ deport àwọn tí ò níwèé wá, owó ń pọ̀ díẹ̀ o. Ààbò yín gbọ́ kó tó dájà lẹ̀, kó tó dájà lẹ̀ láàrin wọn. Ààbò yín gbọ́ nù ròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà ni a tún gbọ́ wípé ọ̀gbẹ́ni Shadi, orílẹ̀-èdè UK náà tún lélẹ́yìí, ní orílẹ̀-èdè UK tí ó ti fi bí 50 ọdún tí ó ti fi gbé níbẹ̀, tí wọ́n sọ fún lọ́jọ́ sí wípé kò lẹ́tọ̀ọ́ sí ìwé ìgbélùú, pé kó padà sí orílẹ̀-èdè rẹ̀ Ghana, lẹ́yìn tó ti gbé over 50 years ní UK. Ẹ̀ wálẹ̀ ní fún ìwé, tó ti bímọ, táwọn ọmọ rẹ̀ gan ti kàwé, tó tún níyàwó mbẹ̀, tó sì tún ṣe iṣẹ́ ribiribi fún orílẹ̀-èdè UK. Ah, wọ́n bá ké gbàjarè ìta. Ẹran tí pa àmú ìròyìn yẹn wá fún yín nísìn.
Ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀ sí báyìí, á mú ìròyìn rẹ̀ wá fún yín. Ó dá o, gbogbo àwọn àkórí ìròyìn tá a ní fún yín lónìí rèé o. Àyà ti bẹ́ẹ̀lẹ̀, ó ti bẹ́ sí iṣẹ́, ó ti ń ṣiṣẹ́, kò tiẹ̀ dúró. Ó bá ti kóròyìn dálẹ̀ báyìí, tó ti offload rẹ̀, ó tún ti bẹ́ẹ̀ ta. Àyà, mo jẹ́rìí rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe nǹkan rere fáàyà tó mọ̀ ń mú ròyìn wá fún yín, tó mọ̀ ń bùn àníròyìn gbọ́, ẹ kàn join as member. Owó kékeré bíi $1 bí ẹ̀yin tẹ́ ná dọ́là lọ́dọ̀ tí a ń bí euro là ń ná, €1.99, kò pé €2. Ẹlẹ́fì mọ́ rí àwò dáadáa. Ẹ ṣeun ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín o. Ó dá o, ẹ á wà wọnú agbami ìròyìn lọ. O ṣe ẹ ti jókòó? Ẹ ti mọ̀ pé tí mo fẹ́ sọ náà, ẹ wá nǹkan fìdílé jàre, ẹ jókòó dáadáa bí ọba. Ẹ jókòó sáàfin yín, inú ilé oníkálukú wà láàfin. Olórí ẹbí sì ni ọba ẹbí. Ẹ̀yin bàbá bàbá àtẹ̀yin ìyá àfin gbogbo, ẹ̀yin ìyàwó ọba, ẹ jókòó nú ọlá ńlá yín. Ẹ torí mo mọ̀ pé ẹ wá àyè fún mi ní ọ̀pọ̀lọpọ̀ tí ń retí ìròyìn yìí. Kẹ wá wá nǹkan olómi tútù tẹ́ mọ̀ fi rẹ̀ ń gbẹ. Jẹ́ kí mi náà wá nǹkan kan sáré. Omi mímu o. Ṣé ti rí cube of ice nínú ẹ̀? Mo wá fi lemon sí, kóró lemon náà wà nù rẹ̀. Ẹ̀ báwa ṣe mọ́ yọ ọmọ nù. Omi ni ọmọ mu mọ́ mọ́ ògógóró. Wọ́n bá tiẹ̀ mọ́ gbọ́rọ̀ yìí ọmọ rẹ̀ mọ́ gbọ́ àgbọ̀ya nígbà tí Bọ́bí bá sọ wípé go tó rè gbọ́ kọ́ ọmù. Omi ni ọmọ mú o. Ẹ̀yin bàbá mi, ìyá mi, ọ̀dà fún mo jẹ́rìí ẹ̀yin pé ẹ̀yin bá wọn mú kú mu kẹ́ẹ̀sì wá bó ṣe bisikí ni ẹ mọ̀ fi lò ó. Kásá ti gbọ́ ìròyìn tàṣálẹ̀ yìí, wọ́n gbé yín débẹ̀ o. Ẹ ní sùúrù fún mi, ẹ bá ń pín táyé, ẹ bá yọ, ẹ bá ń tẹ ṣíà nkó kálíkù ká òkú. Ó dá nígbà yẹn já wọnú agbani ìròyìn lọ. Ẹ àkọ́kọ́ ní àwọn ìròyìn tí wọ́n mọ̀ mú wá fún yín, ó ní ti Tóyìn Abraham, níbi tá a ti gbọ́ pé gbajúgbajà òṣèré tíátà Tóyìn Abraham ti pariwo síta pé òun ṣetán láti kú. Òkí ló dé, Tóyìn? Ariwo ti pọ̀jù asá ń gbọ́ ẹ̀hún ti ṣetán láti kú, gbogbo àwọn tó fẹ́ pa òun, gbogbo àwọn tó fẹ́ gbẹ̀mí òun. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ Nàìjíríà náà ń gbèsè lẹ́yìn pé bí Mohbad ṣe pariwo rèé o, pé wọ́n fẹ́ pa òun, táwọn èèyàn dá lóhùn o, wípé wọ́n ń dún mọ̀rú mọ̀rú mọ́ òun, òun ò fẹ́ sọ́lé ìbò ẹ̀ mọ̀túnmọ̀ ẹ̀ bú àti lì ẹ̀ pápọ̀ lọ́kàn yín pé tí wọ́n ń ṣe fún lórí ẹ̀rọ ayélujára nu wo, nítorí pé òun dìbò fún Tinubu, wípé ẹni tó bá wọ̀ òun lòún lè dìbò fún Tinubu. Ọdún mélòó wọ́n ti fẹ́ẹ̀ sọ ọdún 2 ní ìsìn. Wọ́n tiẹ̀ ní wọ́n tún sọ òkò dórí ọmọ rẹ̀ pé nǹkan kan sọ, nǹkan ò ní sọmọ rẹ̀, nǹkan ò ní sọmọ. Ó sì wá jẹ́ bẹ́ẹ̀ bá ti ń dún mọ̀rú mọ̀rú dúnkùkù lajà mọ́ra yín báyìí, ọmọ ara yín lẹ̀ mọ́ ṣépè fún, ẹ mọ̀ ṣépè pé wọ́n yóò kú ni, yóò ṣe kinní kan ni. Àá bàbá ń jà ṣébi ìka kú ni. A lè sọ̀rọ̀ síra wa, a lè gbójú, a lè gbanú ojú ara wa, ṣùgbọ́n kì í ṣe wípé kẹ́ ẹ mọ̀ ṣépè. Oníkálukú náà, ẹran ara ni oníkálukú ní. Gbogbo aláṣẹ mọ́ fíìlì rẹ̀ wọ́n bá sọ̀rọ̀ òdì sí yẹn, kó tiẹ̀ mọ́ mẹ́ni tó ń rí gan.
I said I was not going to say anything anymore, but there's some things that you can't accuse me wrongly, and you expect me not to say something. I would not, because èmi náà ní ìyá tèmi. I will never arrest anybody's mother. I never arrested anyone's mother. So everybody knew that it's a different thing when you commit a crime. I have not committed any crime. I have only exercised my democratic rights. Ṣé fẹ́ gbọ́? Èyí dẹ̀ èmi gan bí mo ṣe wà, èmi gan ti fẹ́ kú, èmi gan fẹ́ kú, bọ̀ kí n tó kú. Ṣé ń gbọ́? Mo ready àti kú bí mo wà, mo fẹ́ kú. Mo ti di wèrè. Nìkan I came out, keep telling, begging you guys. I did not collect money. Mi ò gbowó lọ́wọ́ anybody. Mi ò gbowó. I voted for Jonathan that time. And you guys did what? You me. I've had it up to here. You child, you do everything to my child. I did not arrest anybody's mother. I wrote a petition. I wrote a petition. From there, they said I should go to the cyber crime. I got there. I wrote a petition. I gave them the handle. I gave them the screenshot. The reason why I didn't put Anthony, because Anthony did not defame me or say something. Anthony only abused me, and I abused Anthony back. Every other thing you said I collected money, I have said it. I need them to prove how I collected money. You said you will buy my child.
Ó ṣàlàyé pé òun kò tẹ ojú ẹnì kankan mọ́lẹ̀ o, pé òun kò fi ọlọ́pàá mú ìyá ẹnikẹ́ni o, bí wọ́n ṣe ń tan ọ̀rọ̀ yìí ká lórí ẹ̀rọ ayélujára. Nígbà tó ń fèsì sí ọ̀rọ̀ náà, Tóyìn Abraham ní irọ́ tó jìnnà sí òótọ́ ni o, wípé ẹni tó jẹun gbì ló máa kú gbì, wípé ìyá rẹ̀ kọ́ ló dún kùkùlajà mọ́ òun, ìyá rẹ̀ kọ́ ló sọ̀rọ̀ sóhun. Ó ní òun ti sọ pé òun ò ní sọ nǹkan kan tẹ́lẹ̀, ṣùgbọ́n ó ní àwọn nǹkan tí àwọn èèyàn lè fi parọ́ mọ́ òun tí òun ò ní sọ̀rọ̀, pé òun ó sọ ilé yìí. Ó lóun ò lè fi ọlọ́pàá mú ìyá ẹnikẹ́ni torí abiyamọ lòun náà. Ó ní ṣùgbọ́n ìka tó bá ṣẹ̀ lọ́ba gé. Ó ní ẹni tí ó parọ́ mọ́ òun tó sì ń ṣépè fóun, ó ní tó ń dún kùkù lajà mọ́ òun, tó ń dún kòkò mọ́ òun, gbogbo ẹ̀ náà ní dún mọ́, wípé òun lòun náà lòun dún mọ́ padà. Ẹ ẹ bá dún mọ́ mi náà dún mọ́. Ó ní òun ti ṣetán láti kú, ṣùgbọ́n kóun tó kú, gbogbo àwọn tó ń dún kòkò mọ́ òun, pé gbogbo àwọn làwọn ó jọ kú, wọn dàbọ̀ bá kú nù wo. Ó ní àwọn èèyàn yìí ti sún nǹkan ògiri o, tí wọ́n sì fẹ́ ya àwọn oníwèrè ní báyìí. Òun fẹ́ kú o, ó wù òun láti kú o. Ó lóun wá wá láti bẹ gbogbo èèyàn àti láti sọ fún wọn wípé òun ò gba owó lọ́wọ́ èèyàn kankan o. Kí lòun ṣe fún àwọn tó ń dúnkokò mọ́ òun? Tóyìn Abraham fi kún pé àwọn kan ti gba owó láti ba ayé òun jẹ́, ṣùgbọ́n ẹ̀rù kò bá òun.
Nítorí pé òun gbàgbọ́ wípé òun ò dá ẹ̀ṣẹ̀ kankan, òun ṣe criminal. Ṣùgbọ́n àwọn èèyàn ti bọ́ sí orí ẹ̀rọ alátagbà báyìí, orí ẹ̀rọ ayélujára, tí wọ́n ti ń sọ kò bá kùn gbé ọ̀rọ̀ síra wọn kan tiẹ̀ ti ń jà lórí ọ̀rọ̀ Tóyìn báyìí, wọ́n ti ń bára wọn jà. Bẹ́ẹ̀ náà ni ìkan nínú àwọn gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ tó sì mọ́ jàjà fún ẹ̀tọ́ ọmọnìyàn, ìyẹn Very Dark Man tí gbogbo ayé mọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ tí ẹ̀dá lórí ti ẹ̀lẹ́nujọ́ mẹ́ta inú ìròyìn wa, ojoojúmọ́ là ń sọ̀rọ̀ ẹ̀. Ó tún ti sọ̀rọ̀ sí ọ̀rọ̀ Tóyìn yìí o, ṣùgbọ́n ó ń jọ bí ẹni wípé ó ń pẹ̀tù sí Tóyìn lọ́kàn náà ni. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ọmọ tí Tóyìn fọlọ́pàá gbé, wọn ló ti fi ọmọ ilẹ̀ wò. Ṣùgbọ́n a tún wá ń gbọ́ ìròyìn ẹlẹ́jẹ̀ kan wípé gbogbo iṣẹ́ rẹ̀ tó wà lórí ẹ̀rọ alátagbà tí wọ́n ń pè ní Netflix, wọ́n ní gbogbo ẹ̀ náà ti kó dàálẹ̀, náà ti yọ dàálẹ̀ pé kò síṣẹ́ rẹ̀ ń bẹ̀ mọ́. Ṣùgbọ́n àwa ò tí confirm ẹ o. Èmi sì wo Netflix, mo sì rí iṣẹ́ Tóyìn bẹ́ẹ̀. Kí ló dé tí ó jẹ́ wípé àwọn èèyàn tó bá ti fẹ́ mú èèyàn báyìí, ọjọ́ tó bá ti ní opportunity kékeré kan kẹ́ni gan mọ́sẹ̀ ọ̀rọ̀ mọ́ dàbí ẹni pé ń tá a fẹ́ sun tó wá rè fi epo bẹtiró para nítorí epo yàtọ̀ sípo. Bí ó sì bí náà ṣe mú epo pupa, ó yàtọ̀ sí bí ó ṣe mú epo bẹtiróòlù o. Ká mọ̀ yànnàná òwe Yorùbá o. Nídìí èyí, ó ń jọ bí ẹni pé àwọn celebrity òde òní wọn fẹ́ gbà mọ́ o. Àná la sì gbé ìròyìn lórí ti bàbá wa Hamzat Oríyọmí tán yọ̀ kúkú tí èèyàn kan ń gbòòrò ayé tí ọ̀rọ̀ dìbò lọ yàgò dé bá a ṣe ń sọ̀rọ̀ àti ìmọ̀ tó mú bàbá wa Alhaji Oríyọmí yọ̀ kúkú. Bẹ́ẹ̀ náà ni ti Tóyìn báyìí, àwọn celebrity ò fẹ́ gbà mọ́ o. Mo ti ẹ̀ gbọ́ tán sọ wípé èèyàn kan gan sọ̀rọ̀ sí Davido tí wọ́n rè mú wọ́n wá kàn. Ó ti ń di bẹ́ẹ̀ báyìí. Ó kàn wá jókòó sí yàrá kọ̀rọ̀ yàrá rẹ̀, bóyá ebi ní ń pọ́, tó wá ń fi ẹ̀wọ̀nú ebi hàn ẹni ẹlẹ́ni tó kàn gbé fóònù lé lọ́wọ́ tó ní data díẹ̀, àbójá data lọ́wọ́ MTN tí ó ti sanwó rẹ̀, yóò wá máa fi cause violence, yóò máa fi fọ́tébù lórí ẹ̀rọ ayélujára. Abájọ táàrẹ Tinubu fi sọ wípé àwọn ò fẹ́ kàn dé orí Facebook mọ̀ pé wọ́n sọ wọ́n bú wọ́n ní wọ́n bú pọ̀nàpọ̀nà sáwọn lára. Ṣùgbọ́n ẹjọ́ èèyàn gbogbo wa o, ó sì ní àsìkò téèyàn máa ń wà tí ó kàn ní kò tiẹ̀ rí èwò pé olólùfẹ́ òun, àwọn olólùfẹ́ òun sọ̀rọ̀, kóun rèé wo ń tán sọ, tí ó sì wá wò pé sáwọn tó pera àwọn ní fans òun náà rè náà ń sọ kò bá kùn pé ọ̀rọ̀ sí òun. À ní kéèyàn mọ́ criticize èèyàn bẹ́ẹ̀, kó jẹ́ concrete criticism, pàkíyèsí àwọn èèyàn sí pé àbáyé báyìí báyìí dàtí wípé kí ló wà nù pé mo dìbò fún yẹn, tó bá wọ́ ló lè dìbò fún. Kí la máa ń ṣe báyìí fún Nàìjíríà bá a pẹ́ bí ẹni bá àti ìlàjú? Ẹni tó bá wù yàn ni ó ṣe dáa, ó ṣe kò dáa, ẹni tó bá wù anybody ló lè dìbò fún. Nídìí èyí, kẹ́yìn kankan mọ́ throw tantrum àbí kí náà pèlè ìbò wípé kí ló dé tó ṣe dìbò fún Tinubu? Ẹ̀ ṣe bí gbogbo ala ti wá fojú wa rí. Bó sòbí náà dìbò fún kọ́, bó sòbí ló wà ń bẹ̀, ṣé Nàìjíríà ó ti dáa? Ẹ bá ń kọ question yẹn sábẹ́ comment section. Kálóbì ló wọlé sí Nàìjíríà ti máa dáa? Torí ńgbà tí ààrẹ Tinubu bẹ̀rẹ̀ ìgbésẹ̀ bọ̀, subsidy tí ààrẹ Tinubu yọ, Òbí náà lóun yọ. Àbóbí ò sọ bẹ́ẹ̀. Àwa sọ̀rọ̀ politics ń bí lónìí. Ẹ jẹ́ mú ìròyìn mi pọ̀n. Ìròyìn táwa mẹ́nu lé báyìí, ó ní tí ọ̀rọ̀ DJ Switch o, tí ó rè sátìpó ní Canada, tí ó sá lọ lẹ́yìn ìwọ́de EndSARS. Ìjọba Nàìjíríà fi léde pé àwọn ń wá. Wọ́n ní ilé ẹjọ́ àwọn orílẹ̀-èdè tó wà lẹ́kùn ìwọ̀ oòrùn Áfíríkà, ECOWAS, ó sì dá ààrẹ Tinubu náà ní oníṣẹ́ àmàlù wọn. Wọ́n ṣe parí meeting ìjẹta, ṣe meeting ọlọ́dọọdún wọn, wọ́n ṣe ṣe l'Àbújá ní ìjẹta òde òní ni. Wọ́n ní ECOWAS ti pàṣẹ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà pé kó san owó gbàmọ́ bínú, owó tán fún Obianju Ude, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sí DJ Switch, àti àwọn méjì míì fún títẹ̀ ẹ̀tọ́ wọn mọ́lẹ̀ o. Ilé ẹjọ́ àjọ ECOWAS ló gbọ́ ẹjọ́ ẹ̀sùn títẹ̀ ẹ̀tọ́ ẹni lójúmọ́lẹ̀ tí DJ Switch àti àwọn méjì míì pè tako ìjọba Nàìjíríà fún títẹ̀ ẹ̀tọ́ wọn mọ́lẹ̀ lásìkò ìwọ́de EndSARS tó wáyé lóṣù kẹwàá ọdún 2020. Ilé ẹjọ́ náà ní ìhùwàsí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lásìkò ìwọ́de EndSARS náà tako òfin àjọ ECOWAS pẹ̀lú àwọn ìwà bíi ìdúnkokò mọ́ni, ìfìyàjẹni, àìpèsè ààbò tó péye àti àwọn ẹ̀sùn mìíràn. Àwọn olùpẹ̀jọ́ náà, Obiaju Ude, Perpetua Kamasi àti Dabira Olúwa Adéyínká, wọ́n ní wọ́n gbé ẹjọ́ náà tọ̀ ilé ẹjọ́ lọ pẹ̀lú ìfisùn pé ìjọba kọlu àwọn èèyàn kan lásìkò ìwọ́de àlàáfíà EndSARS tó wáyé ní Lẹ́kí nípínlẹ̀ Èkó ní ogúnjọ́ àti ọjọ́ 21 oṣù kẹwàá ọdún 2020. Adájọ́ tó gbé ìdájọ́ náà kalẹ̀, Koroma Sengu, pa láṣẹ fún ìjọba Nàìjíríà pé kí wọ́n san owó ìtanràn tí àpapọ̀ rẹ̀ jẹ́ mílíọ̀nù 10 náírà fún gbogbo àwọn tó fara káásá ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n dárúkọ wọn nínú ìwé ẹjọ́. Bákan náà ni ilé ẹjọ́ tún pàṣẹ fún ìjọba Nàìjíríà pé yàtọ̀ sí pé wọ́n gbọ́dọ̀ tẹ̀lé àṣẹ ilé ẹjọ́, kí wọ́n ṣe ìwádìí àwọn òṣìṣẹ́ agbófinró tó lọ́wọ́ nínú ìkọlù náà, kí wọ́n sì fà wọ́n lé ilé ẹjọ́ lọ́wọ́ o láàrin oṣù 6 sí àsìkò yìí. Àwọn olùpẹ̀jọ́ sọ fún ilé ẹjọ́ pé lásìkò ìwọ́de àlàáfíà náà láti tako ìdúnkokò SARS, ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà.
Nàìjíríà ní Lekki Toll Gate nílùú Èkó ní ogúnjọ́ àti ọjọ́ 21 ọdún 2020, tí olùjẹ́jọ́ sì tẹ ẹ̀tọ́ ọmọnìyàn púpọ̀ mọ́lẹ̀. Ìwọ́de náà ló wáyé láti takò gbogbo àná làmú tó ṣẹlẹ̀ nínú ìwọ́de òun. Ká mọ̀ mọ̀ wí àtúwí asán ẹ, gbogbo alamọ bó ṣe lọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn Nàìjíríà mọ̀ pé ẹ̀tọ́ àwọn ni ìwọ́de, especially tó bá pè nǹkan ní peaceful protest. Ọmọ ara ẹ̀tọ́ ọmọ onílùú ni láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn wípé ẹ̀ ń ṣe báyìí, ẹ̀ ń ṣe báyìí, ẹ̀ ń ṣe báyìí. Ṣùgbọ́n àwọn ìjọba náà máa ń wo àwọn ọmọ onílùú níran jù. Ẹ fẹ́ kán ba nǹkan jẹ́, ẹ fẹ́ kí ìwọ́de yẹn kó di nǹkan míì. Wọ́n ń ṣe ìwọ́de ńlu ìbò náà, ẹ fẹ́ kí ìwọ́de yẹn kó di nǹkan míì. Wọ́n dẹ̀ ń bá yín sọ, ẹ gbọ́, ẹ̀ ń kọ́ tí ikún sí wọn, ẹ̀ ń fi wọ́n gúngi. Tó bá wá dórí kókó tí iná jó, iná ràn, bóyá téèyàn bíi méjì mẹ́ta ti kú tàbí táwọn kan ti hijack ìwọ́de yẹn mọ́ wọn lọ́wọ́, wọn wá ní wọ́n wá ṣẹ̀ wá mọ́ reverse nǹkan fẹ́ ṣe. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní Kenya, àwọn kan sì tún kóra wọn jọ ní ìsìn, wọn láwọn ò ṣèwọ́de, ó sì lẹ́tọ̀ọ́ kan ṣèwọ́de torí ebi ń pa wọ́n. Ọmọkùnrin kan ló gun orí òkè máàsì lọ, ó sọ̀kalẹ̀ tán, àwọn ọlọ́pàá tún he, wọ́n tún mú. Kí ló sàwọn ọlọ́pàá wa? Ebi wọ́n ń jàjà gbogbo aráàlú ni. Òfin ti di ọwọ́ tí yín, ó ti káwọ́ yín pọ̀nyìn pé bẹ́ẹ̀ bá gba sí ọlọ́pàá tàbí iṣẹ́ ológun, ẹ lẹ́tọ̀ọ́ láti ṣèwọ́de. Ṣùgbọ́n ṣe bẹ́ẹ̀ lẹ́bí nígboro, ẹ ní àwọn èèyàn tí ìsọlọ́pàá, ẹ níyàwó, ẹ lọ́mọ. Ọmọ yín bá wà nù ìwọ́de yẹn ńkọ́? Iṣẹ́ ọlọ́pàá nù ìwọ́de ni wípé ẹ mójútó bí àwọn jàǹdùkú ò ṣe ní jàgbà. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá Nàìjíríà ti ń gbìyànjú báyìí o. A gbọ́ pé ìwọ́de kan tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bí ò tiẹ̀ fẹ́jú púpọ̀, wọ́n ní wọ́n tún ra omi àti ẹ̀rí fọ́nrán ẹ̀ níbi wọ́n ti ra omi tán, ra pure water tán, ra gbogbo ẹ̀. Ẹ̀yin tẹ̀sí ń ṣèwọ́de náà, ẹ mọ́ bà nǹkan jẹ́. Kò dìgbà tẹ́ ẹ bá bà nǹkan jẹ́ kẹ́ ẹ tó fẹ̀hónú hàn. Àṣírí ni ìwọ́de máa ń tú. Béèyàn bá ṣe pọ̀ tó ni ó ṣe fi hàn wípé n táwọn èèyàn fẹ́ rèé, ni ó jẹ́ kí ìjọba tètè gbé ìgbésẹ̀. Àwọn míì sì máa ń ṣèwọ́de ebi tó yẹ pé wọn ò ní jẹun, ṣùgbọ́n ebi bébí ńlẹ̀ ní àwẹ̀ bá àwẹ̀ ńlẹ̀ Nàìjíríà. Ẹ ń bá tún ṣe ìwọ́de ebi mọ́ ilé tí ń ṣẹlẹ̀, ah, kọ́lọ́ wọn jẹ́ kó yọrùn bọ̀. Ẹ wo ti owó àwọn òṣìṣẹ́, sáwọn òṣìṣẹ́ ṣèwọ́de àbọ̀n ṣèwọ́de, wọn ò sápá yàn. Ó yẹ kí wọ́n wá àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi yẹn, ó yẹ kí wọ́n wá àwọn kan lóòótọ́. Ó dáwọ́ ẹja kúrò lórí yẹn o, ẹja bọ́ sórí ìròyìn míì, torí mo ti ní àní pẹ́ lórí ìròyìn tòní. Ìròyìn táwọn àmọ́ mẹ́nu bà lónìí, ó ní ti àjọ USAID, ti United States Agency of International Development, tí wọ́n ti ṣetán báyìí, tí wọ́n ti tọ́ bọ̀wé pẹ̀lú ìjọba Nàìjíríà láti ran Nàìjíríà lọ́wọ́, wípé àwọn gbé ₦115.2 billion lẹ̀ láti mú ọmọ Nàìjíríà kúrò ní òkùnkùn. Àní mò ń tẹnumọ́, ìjọba tó bá rí ẹyọ kan yẹn ṣe, ah, wọn ò ní gbàgbé rẹ o, orúkọ rẹ ó wà nínú ìwé ìtàn. Ẹni tó bá jẹ́ olórí ìjọba yẹn tó bá rí iná ṣe, kí ló dé táwọn èèyàn fẹ́ràn òkùnkùn jùmọ́lẹ̀ lọ? Bàbá wa Òbí ló fi kọrin. Nàìjíríà gan lórí yẹn tọ́ sí ìmọ́lẹ̀ rèé. Gbogbo bí nìmọ́lẹ̀ wà ń bí. Kí ló dé tó le dandan bẹ́ẹ̀ hùn? Ṣùgbọ́n tí èmi lérò kó fà ní wípé ìdí ìbàjẹ́ lọ́pọ̀lọpọ̀ àwọn tí wọ́n rí tajé ṣe Nàìjíríà, pàápàá jùlọ àwọn tó jó lórí, ìdí ìbàjẹ́ náà ti ń rí jẹ. Wọn ò ní fẹ́ kí nǹkan dáa, wọ́n á fẹ́ kí bẹ́ẹ̀ bàjẹ́ náà lè mọ rí jẹ ń bẹ̀. Kí ló mú àwọn tó ń kó prepaid meter wọlé tán rí kó wọlé? Kí ló mú wọn tí kí ló wà nínú kéèyàn generate megawatt? Kí ló wà ń bẹ̀? Irú owó tó tún kó bọ̀ ní ìsinmi tí ẹ̀ jẹ́rìí àwọn eléyìí, wọn ní kó cash fún wọn. Wọ́n bá ti láwọn fẹ́ ràn wọ́n lọ́wọ́ grant báyìí, wọ́n kó cash lẹ́nu grant o, wọ́n bá wọn ṣe ní gbogbo owó ìní ìsìn ó níbi tán nà sí. Ṣùgbọ́n nǹkan kan tó wá burú jù ní ọ̀rọ̀ Nàìjíríà ni pé wọ́n máa ń ba kíní yẹn jẹ́. Wọ́n fi ń sílẹ̀ kẹ́ ṣe ẹ kàn dédé gbọ́ pé iná sọ ń bẹ̀ ni. Ewu tó ṣẹlẹ̀ pẹ̀lú Dangote. Ọ̀rọ̀ Nàìjíríà backward ní okọ́ lọ́n ṣàánú wa o. Díẹ̀ níta rẹ nínú ọ̀rọ̀ Nàìjíríà o. Ṣe rí àwọn ministries, àwọn ìwà ìbàjẹ́ tí ó ti di networking ní Nàìjíríà. Ìwà ìbàjẹ́ ó ti di normal thing ní Nàìjíríà. Ó ti di tí ìwọ tó bá ń ṣe dáadáa gan, ìwọ náà máa máa wò bí ẹni wípé wọ́n máa máa wẹ̀ strangely ni, bí àjèjì. Ìwà ìbàjẹ́ ẹ̀, wọ́n máa kíra fún ẹ tó bá ń ṣèwà ìbàjẹ́. So tó bá gbìyànjú àti tún nǹkan ṣe Nàìjíríà, ìwọ gan lọ̀tá. Ẹ̀gbọ́n sí lójú iná sí refinery Dangote. Yorùbá ló sì sọ wọ́n ní àti gbéyàwó lẹ́jọ́, owó ọbẹ̀ ló ṣòro. Wọ́n mọ àwọn kan tí mo bá ṣe project lẹ́kọ̀ọ́ mẹ́wọ̀n tó fẹ́ ṣe modular refinery, wọ́n rí ṣe dọ́là. Bọ́n bá tiẹ̀ wá rí ṣe tán kọ́, ibo náà ti fẹ́ rí epo? Dangote gan fúnra rẹ̀, bó ṣe léèkàn tó, bó ṣe lẹ́nu tó, kì í ṣe Nàìjíríà nìkan, ní in the world, wọ́n rí kò rí epo gbà lọ́wọ́ NNPC. Wọ́n dúró wípé á ṣe fún wọn. Kí ló mú NNPC tán sọ wípé ẹ̀yin oníbàárà tá à ń tepo fún ẹ dúró, àwa náà fẹ́ tún lé ṣe ná? Ẹ wá ń ta epo sí Europe. Dangote wá ń gba Amẹ́ríkà àti Europe lọ láti lọ kó epo rọ̀bì wọlé, epo tó jẹ́ pé ní Nàìjíríà náà ló ti kúrò. Ẹ wo cost iye owó tán fi gbé jáde.
Ẹ wo cost iye owó tí Dangote àtún fi gbé wọlé padà, ẹ wá expect képo mọ́ wọn. Ọ̀rọ̀ Nàìjíríà ní mú reverse lọ ni o, freeze ní reverse yẹ àti wá lọ wájú rẹ̀, ó wá jẹ́ orí òkè. Ẹ mọ̀ rú ọ̀nà ìlú òkè, ẹ ń bá gbé ìlú òkè, pàápàá jùlọ ní Oǹdó, Èkìtì, ẹ mọ̀ tí mo ń sọ. Kéèyàn mú reverse wọ free nísàlẹ̀, kí reverse jẹ́ slope, kí àtìmọ́ lọ wájú wá jẹ́ òkè. Láwọn orí òkè tó jẹ́ pé ńgbà míì gan jẹ́ àwọn lè gùn, ìgbà míì reverse ló fi gùn. Ẹ rí bí tó ti ń fi reverse gorí òkè rí, ẹ lọ béèrè lọ́wọ́ àwọn dẹ́rẹ́bà, àwọn tó bá ti gbójú, àwọn ògbójú dẹ́rẹ́bà, àwọn mọ̀túnmọ̀ ẹ̀ tó yẹ pé bókè ò bá ṣe é gùn, tí jẹ́ àwọn ò bá lè gùn. Kì í ṣe àwọn automatic car tẹ́ ń lò kiri o, wọ́n fi sí reverse tó jẹ́ manual gan, tí jẹ́ àwọn manual ò lè gùn. Bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí nù. Wọ́n á mú reverse, wọ́n reverse ẹ̀yìn wá free, wọ́n ń dá lọ, ń dá lọ. Bọ́rọ̀ Nàìjíríà ṣe rí nù. Ẹ já kúrò lórí ìyẹn jàre, ó ṣe ní láàánú, ṣùgbọ́n a mọ̀ mú ìròyìn wá fún yín pé ọjọ́ kan ó jọ kan, àwọn ó ságbòmìnira wa kúrò nù Nàìjíríà. Torí ẹ̀ náà ni ọ̀rọ̀ Nàìjíríà ò sí kúrò lẹ́nu wa. Á gba òmìnira wa, kò sí tómìnira fi ń ṣèyìn. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣèwọ́de, ẹ̀jọ́ o, ojúlala kan fi sọrí o. Ẹ má jẹ́ kí àwọn jàǹdùkú kan já ìwọ́de yín gbà o. Ẹ má bà nǹkan jẹ́ o. Òdìgbà kẹ́ tó bà nǹkan jẹ́, ẹ bá bà nǹkan jẹ́ nínú ìgboro, ẹ bá bà nǹkan jẹ́ nínú ìgboro, ẹ̀yin náà lẹ́forí kó ogún oyin náà fi túnṣe. Má bà nǹkan jẹ́ o. Nígbà yẹn jápọ̀ mẹ́ ẹja bọ́ sórí ti ọ̀gbẹ́ni kan tó bá ààrẹ Tinubu jókòó tó náà ń jẹ́ Jagaban. Ọmọlẹ́gbìmọ̀ aṣòfin náà pé o ṣàdédé la gbọ́ kú ẹ̀ lójijì o, kọ́lọ́run ṣàánú wa o. Tó sì wá jẹ́ àná tí wọ́n ń sí ààfin tuntun Ìbàdàn. Ìbàdàn náà ní constituency ẹ̀ wà, wọ́n ti ẹ̀ mọ́ bí ẹni mo wé mi ò mọ̀, kọ́lọ́run mọ̀jẹ̀ kan fi kú mọ̀ wá o. Ẹ sàmì àdúrà, ẹ bá ń pa mí sínú abẹ́ comment section, kán mọ́ fi kú mọ̀ wá o. Ẹ wo rú Mohbad ń sìn kú lọ́pọ̀lọpọ̀ fi mọ̀ lórí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family níjẹta. Mò ń gbọ́ tí president Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń sọ wípé wọn ò mọ̀ rí gbà tó kú lòun tó mọ̀. Wọn ní fi kú mọ̀ wọ́ tó ń wò mí yìí, wọn ní fi kú mọ̀ èmi náà láti Ọlọ́run Èdùmàrè. Bó ṣe máa rí nìyẹn, àti sọ sínú afẹ́fẹ́, atẹ́gùn ti gbé lọ, ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Wòlíì, wòlíì ọ̀gbẹ́ni Bobby, ẹ̀ bá ń fi wòlíì sí yọ̀ọ̀dà fún ó ti rí bẹ́ẹ̀, wọ́n fi ṣe o. Ọ̀rọ̀ lọ́lọ́run fi dálé ayé o, inú ọ̀rọ̀ lágbára wà o. Èmi ti ju gbólóhùn mi lẹ̀ o, ó ti ń ṣiṣẹ́ lọ́n ti ẹnu. Ọlọ́run àfọ̀run kẹ́ Jagaban o. Ṣùgbọ́n ẹ̀yin alágbára Nàìjíríà, mọ̀ fi lé ìkọ́gbọ́n wípé ọjọ́ abákúlà dèrè o, ìgbà ò lọ bí òrèrè o. Ẹ mọ̀ fi kọ́gbọ́n o. Àwọn kan ti ẹ sọ pé alálẹ̀ ni àwọn alálẹ̀, nítorí wọn àgbèjà wa, àwọn aráabí, àwọn amòfin wa, wọn sì mi ò mọ ohun tó ṣe, mi ò mọ bóyá alálẹ̀ ni o, bóyá kì í ṣe alálẹ̀ o. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká mọ̀ fi kú yọ̀ ọ̀yàn mọ́ o. Má jẹ́ ká mọ̀ fi kú yọ̀ ọ̀yàn tí yẹn bá kú. Nàìjíríà bàjẹ́ kìíní yẹn, ọmọ Nàìjíríà kìíní kan ló ṣe kìíní ìrọ̀ ẹ̀mọ́dín tó ṣe pé ó ti ń sí ìkìtì pẹ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe gbọ́ lẹ́nu alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀, wọ́n ní inú ilé ìgbìmọ̀ aṣojúṣòfin Àbújá ní Honourable Jagaban ti dédé ṣubú kí ọlọ́jọ́ tó dé. Ó kàn múdi lọlẹ̀, ó sì ṣubú. Àìpẹ́ náà ni ti ọ̀gá kọ́sítọ́ọ̀mù kan, òun ti ẹ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́ lórí live camera, lòun náà sì ń béèrè omi, ló sì gbàbẹ̀ lọ. Ẹ mọ ògùn pa yín, wàhálà Nàìjíríà ti pọ̀ jù. Ẹ mọ ògùn pa yín. Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì náà sì rèé tán ní ẹ̀rì mọ́ ọmọ anointing oil, ẹ mọ́ ọmọ omi àdúrà. Àwọn olómi àdúrà ò ṣiṣẹ́ o, ṣùgbọ́n bọ́rọ̀ rẹ bá jẹ mọ́ ògùn lóo, àwọn pásítọ̀ yín wọ́n máa wá ṣe check up bí o. Òsì Bíbélì ò ní ọmọ lóògùn o, ṣùgbọ́n ibi tí gbàgbọ́ rẹ bá gbédé ni o, ibi tí gbàgbọ́ rẹ bá gbédé. Ṣùgbọ́n mọ́ para rẹ lójijì o. Ọlọ́run ò sí tán tó fẹ́ pa ọ́ o. Mọ́ wàá wá kún tí ń ṣe ọ́. Ọ̀rọ̀ rẹ bá jẹ mọ́ ògùn, tètè lò ó. Àwẹ̀ àní ọmọ gbàwẹ̀ tó bá ti rí wípé ó ti ní ọ lára, sẹ́ omi mú. Ẹ̀ ó dáa o. Ẹ mọ́ ni mò ń sìn lọ́nà ọ̀yìṣẹ́ pásítọ̀ ọ̀wá píríṣì fún amọ́bìnú ara rẹ ni mò ń sọ fún ọ. Ó dá òní báyìí, ẹ jẹ́ ká mú ẹnu lé ìròyìn tó kàn. Eléyìí tá mọ̀ mẹ́nu lé eléyìí ọ̀pá yín lẹ́rìn díẹ̀ o. Ó ní ti accountant general fìdí ẹ ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Amemekwe Nwabaoku. Ó ga owó tán fi orúkọ tán fi ń kówó jẹrìí. Lọ́jọ́ Wednesday, ó rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ James Omotosho ti Federal High Court l'Abuja láti fún òun ní àsìkò díẹ̀ sí kóun lè fi dá owó tí wọ́n fẹ̀sùn kan òun pé òun kó jẹ, kóun lè fi dá padà, pé òun ti dá ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀ padà, pé àwọn sì fẹ́ fi ẹsẹ̀ létọ̀ pé kán withdraw ẹjọ́ òun, òun fẹ́ bá àjọ EFCC fẹsẹ̀ létọ̀, pé àwọn náà fi ìlànà kalẹ̀ wípé inú owó tán kó jẹ báwọn bá rí iye báyìí mú wá nǹkan kan. Ṣùgbọ́n wọ́n ní kì í sọ nìkan, wọ́n ní Nwabaoku àti akẹgbẹ́ rẹ̀ Felix Nweke ń jẹ́jọ́ ẹ̀sùn money laundry tó tó ₦1.6 billion. Owó tó jẹ́ pé ọjọ́ tán kó jẹ náà ti fẹ́ẹ̀ nà tán. Owó téèyàn bá ṣiṣẹ́ fún, èèyàn máa ń náà dànù ni. Ọjọ́ tán kó jẹ́, àwọn obìnrin tó bá wọn jẹ́ ń bẹ̀ báyìí ní ìsìn, bóyá tán fi ṣe sìnà fún Wọ́n yẹn ti la owó wọn. Wọ́n ní wọ́n jí owó yìí nígbà tí ọ̀gbẹ́ni Nwabuoku jẹ́ alábòójútó ètò ìṣúná, alákòóso bí wọ́n ṣe ń ná owó ní Ministry of Defence láàrin ọdún 2019 sí 2021. Buhari ló wà ń bẹ̀ ń bá Buhari náà ni wọ́n mọ̀ sí mọ̀kùmọ̀kù lábẹ́ Buhari o. Ah, Nwabuoku ni wọ́n kọ́kọ́ fẹ̀sùn kàn pé kó wá sọ tẹnu rẹ̀ ò, tí Nweke sì jẹ́ olùjẹ́sùn kejì pẹ̀lú nọ́mbà ìjẹ́jọ́ FHC ABJ CR 24024. Nọ́mbà yìí náà nìkan yáa fún wọn tán bá wẹ̀ wọ́n o, kan rè fi aṣọ péńpé roko ọba. Nọ́mbà yìí náà ni ẹ bá wà fún wọn. Nwabuoku yìí ni wọ́n fi jẹ́ acting accountant general ní fún federation ní òní 2022 lábẹ́ ààrẹ àná, ìyẹn Muhammadu Buhari. Mo sọ bẹ́ẹ̀ lẹ́yìn tí wọ́n lé Ahmed Idris tó jẹ́ AGF gangan. AG Ahmed Idris ní accountant general, ṣùgbọ́n wọ́n lé òun náà kúrò ń bẹ̀ nítorí wípé wọ́n fi ẹ̀sùn kàn wípé ó kó 80 billion jẹ. Bílíọ̀nù bílíọ̀nù kó jẹ. Wọ́n fẹ̀sùn kàn yàn kan, wọ́n wá fi wọ́n síbẹ̀ pé fìdí ẹ̀ tá a fi confirm rẹ̀. Wọ́n náà bá tún sáré lọ kówó jẹ, kò tiẹ̀ kóṣù kan tó ń tún fi kó 1.6 kìíní kan billion jẹ. Ah, ó ti kówó mi o, kò wá rówó dá padà ní ìsìn. Ṣùgbọ́n nígbà tí wọ́n bi agbẹjọ́rò àjọ EFCC, agbẹjọ́rò wọn sọ wípé àwọn ò mọ̀ sí ọ̀rọ̀ tó sọ o, wípé wọn ò dá nǹkan kan padà o, pé lóòótọ́ ni àwọn jọ ní àjọrò, pé ṣùgbọ́n lẹ́yìn àjọrò kò tí ì sí commitment, pé àwọn ò tí ì rọ́wọ́ wọn, àwọn fẹ́ gbowó lọ́wọ́ wọn lóòótọ́, pé bó tiẹ̀ jẹ́ pé wọ́n jìyà owó wọn tó yẹ. Àwọn Nàìjíríà ti sọ pé ṣé ẹ̀kan fẹ́ gbowó tó kó jẹ ní àbẹ́fẹ́ ayẹ̀ ní fìyà jẹ́ ni wọ́n fìyà jẹ wọn, ṣùgbọ́n wọ́n kọ́kọ́ ń domi tútù wájú kán lè rí owó ọwọ́ wọn gbà, ṣùgbọ́n wọ́n kọ́kọ́ ń ṣe bí ọ̀bọ wọn ń nà gẹ̀dẹ̀ sọ́bọ̀ rẹ̀ kán lè kọ́kọ́ rí owó ọwọ́ rẹ̀ gbà. Lẹ́yìn náà wọ́n wá fi ìyà tó tọ́ tó wà ní òfin wọ́n á fi jẹ wọn. Wọn ẹlẹ́ṣẹ̀ ò lè lọ láì jìyà o, ẹlẹ́ṣẹ̀ ò lè lọ. The rate bá tiẹ̀ ṣe ń gbọ́ ìròyìn wọn kówó jẹ, wọn kówó jẹ. Ọ̀gá iléeṣẹ́ EFCC náà ti sọ irú 80 billion tán ní AGF ìgbà yẹn tó kó jẹ ní ìsìn. Wọ́n ní 80 billion yẹn, ó sọ, ó ní kẹ́ ẹ bá gbé 80 billion, ó ní kẹ́ ẹ máa fọkàn sí bí 800 billion. Ó ní bí tí corruption bà Nàìjíríà jẹ́ dénú, ó ní bí 5% sí 10% ní iye ìdí ní wọ́n máa dárúkọ, ṣùgbọ́n ó jù bẹ́ẹ̀ lọ owó tán kó jẹ. Ó dá àwọn ẹja kúrò lórí ìyẹn. Ọjọ́ tó bá ṣẹ̀wọ̀n rẹ̀, àwọn méjèèjì ààbùn yín gbọ́ ibi náà láti bùn yín gbọ́. À ń dúró dọjọ́ tí Emefiele náà ṣẹ̀wọ̀n tiẹ̀, gbogbo ẹ̀ náà láwà mú bá yín. Ní báyìí, ẹ jẹ́ akọrí sí orílẹ̀-èdè UK o, níbi tí a ti gbọ́ wípé ọ̀gbẹ́ni Shadi tó ti gbé orílẹ̀-èdè UK fún 50 ọdún, tí wọ́n ní kò lẹ́tọ̀ọ́ láti máa gbé ní ìlú ọba yẹn, tí ìjọba UK sọ wípé àwọn fún ní red card kó kúrò nílùú àwọn. Ó ní wọ́n ti wá tún ìpinnu wọn yàn o, wọ́n ti yí ìpinnu padà. Wọ́n ní àwọn fún lórí ọ̀fẹ́ ó máa gbé ìlú àwọn títí láéláé. Wọ́n fún níwèé gbére pé sáàmọ̀ gbé ìlú lọ ń tiẹ̀ ẹ, bó tiẹ̀ jẹ́ wípé wọ́n ti fún ní citizenship, ṣùgbọ́n eléyìí tó ní náà ara ẹ̀ lára ẹ̀ ṣòkòtò ọlọ́pàá ara ẹ̀yìn ní ìjà wà. Wọ́n ní ẹni tó ti wọ orílẹ̀-èdè UK láti orílẹ̀-èdè Ghana ló ti wá ní ọdún 1977. Ah, ọmọ tán bí ń gbà náà mọ̀ ti dàgbà o. Gẹ́gẹ́ bí ọmọ ilé ìwé gíga, ó ti bímọ síbẹ̀, ó sì tún fẹ́ òyìnbó. Eléyìí ló bí àwọn ọmọ arákùnrin yìí nínú wípé àwọn táwọn jẹ́ ọmọ rẹ̀ gan, tó jẹ́ pé bàbá àwọn tó bí àwọn ò níwèé, àwọn táwọn jẹ́ ọmọ rẹ̀, àwọn níwèé ìgbélùú, pé kí ló wá dé tí bàbá àwọn ò ní jẹ́ ọmọ onílùú, àti pé bàbá àwọn ti jẹ̀yà gidigidi, ó sì ti farasin fún orílẹ̀-èdè UK. Lọ́rọ̀ bá di bó lọ yà ó, làwọn aláàánú ènìyàn bá bẹ̀rẹ̀ sí dáwọ́ ẹjọ́ wípé àwọn ò gbé ìjọba UK lọ sí ilé ẹjọ́ o. Àwọn ọmọ rẹ̀ ní àwọn ó gbé ìjọba UK lọ sí ilé ẹjọ́ o. Wọ́n ti rí owó tó tó £48,000. Ah, kì í sọ owó kékeré o. Bá kó fún gan pé kókó òun lùkórè mọ́ fi jayé orí ẹ̀ gan, ó yẹ ó gbà torí yóò rè lú mi. Tó bá kó 48,000 dé USA, kókó s'account rẹ̀, yóò hàn fún ní citizenship láìpẹ́ láì jìnnà. Ṣùgbọ́n wọ́n ti fún ní ìwé ìgbélú báyìí o. Wọ́n fún ní indefinite ni wọ́n fún. Lẹ́yìn tí wọ́n ti wá pa owó ìwọlé tán ni wọ́n yí ìpinnu wọn padà, tí wọ́n fún ní ìwé wípé ó lè mọ̀ gbé. Gbogbo owó tán wá gbà báyìí ní àwọn ẹbí tara àtọmọ tìyé kan rẹ̀ tí wá sọ wípé àwọn ò ní ná kọ́bọ̀ ní owó yìí o, pé àwọn ò kó lọ sí charity, àwọn ò rè fi ṣàánú fáwọn aláìní. Bó ṣe dáa nù, wọ́n ń gbà lọ́wọ́ aláìní Nàìjíríà ni, ṣùgbọ́n èèbó máa ń ṣe fáláìní ní tiẹ̀ ni. Ó dá oníbàyìí, ẹja bọ́ sórí ìròyìn tó kàn. Ó wá ń jọ bí ẹni pé ìròyìn yìí láàfi káde, láàfi kásẹ̀ gbogbo ìròyìn ńlẹ̀ o. Eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀, ìròyìn tá a fi kó gbogbo àkójọpọ̀ tàṣálẹ̀ ńlẹ̀ rèé. Wọ́n ní dá padà àwọn bàbá Ìjẹ̀bú, ṣùgbọ́n eléyìí ò ṣe dá padà mọ́ o. Wọ́n ní àjẹgbé nígun jẹbọ. Ẹ má retí owó kankan látọ̀dọ̀ wa. Àwa kọ́ la fagilé ètò bí orílẹ̀-èdè yìí ṣe ń deport àwọn tí kò níwèé ìgbélùú sọ́dọ̀ wa o. Sẹ́yìn ò rí pé invoice ta fún yín gbà tí Àjọ ní àjọmọ́ rẹ̀ wípé wọ́n kọ non-refundable sórí rẹ̀ ní. Ààrẹ orílẹ̀-èdè Rwanda ló sọ bẹ́ẹ̀ o. Ó sọ bẹ́ẹ̀ fún orílẹ̀-èdè UK lẹ́yìn tí ìjọba tuntun tó ṣẹ̀ṣẹ̀ dórí oyè, ìyẹn ìjọba Starmer, wípé àwọn fẹ́ gba owó tí Rishi Sunak ná lórí ètò bí wọ́n ṣe ń deport àwọn èèyàn. Ṣùgbọ́n ó sọ wípé orúkọ ló ń ro Starmer o, ó ló ń ká lòlò ni, ṣùgbọ́n kì í ṣe kéèyàn mọ́ kálòlò lórúkọ rẹ̀, ó kàn fẹ́ jọ ni o. Starmer olórúkọ ló ń lò pé létí òun ó ń dún bí ẹni tó ń stammer, bí ẹni tí ń kálòlò. Ó ní nídìí èyí òun ò gbọ́n tí ń sọ, network yẹn ò dá, voice yẹn ti wọ voice mail. Ṣùgbọ́n owó ìpọ̀ díẹ̀ o, odidi £240 million. Mamma mia, £240 million mákẹ́dẹ́nìkẹ́. Ẹ̀yin ará Èkó, ah, owó wọgbó, ẹgbẹ̀lẹ́gbẹ̀ pọ́ùn ó wọ mi. Ààrẹ ti sọ pé àwọn ò ní owó kọ́bọ̀ táwọn ó dá padà, wípé wọ́n ì dá owó padà lọ́dọ̀ táwọn. Owó tó bá ti wọ ọ̀dọ̀ àwọn, ó dàbí ọ̀lẹ̀lẹ̀ tó bá ti wọnú ẹ̀kọ́ ni pé kì í jáde mọ́. Wípé kán wá àjọṣepọ̀ míì táwọn ó jọ ṣe, táwọn ò fowó yẹn dí. Ìjọba èèyàn tó 240 million, èèyàn tó £240 million, ó ti wọnú ọrọ̀ ajé Rwanda, ó ti wọnú ọrọ̀ ajé wọn. Ṣùgbọ́n ṣeé ṣe kí wọ́n gbé iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ àti iṣẹ́ ìwádìí kalẹ̀ o, nítorí adúgbò owó yẹn ti pọ̀jù lẹ́sùn pé ẹ fẹ́ deport. Mo mọ orílẹ̀-èdè kan ní Europe, wọn ní san kọ́bọ̀ pé wọ́n fẹ́ deport ọmọ ìlú yín sílùú ìlú oní ìlú ẹni yẹn náà sì máa deport ẹ̀ sí kọ́bọ̀. Owó plane tán fi gbé wálé gan, ara rẹ̀, ara yín náà ti yọ, ara ìjọba. Ṣùgbọ́n Starmer ti ní òun ti fagilé gbogbo ìgbésẹ̀ tí Rishi Sunak tó gbé láti mọ deport èèyàn. Bó ló ṣe deport ẹni tí ò wá láti Rwanda tó wà deport ẹ̀ sí Rwanda, so wọ́n gbọ́ wá. Àwọn nǹkan kéékèèké táwọn òyìnbó máa ń wòrè wípé ó jọ bí ẹni pé ẹni táwọn fi so lórí nǹkan kan sí ọpọlọ rẹ̀ ó ṣe deport èèyàn. Lóòótọ́, àwọn ò gbà kí àwọn tí ò níwèé kí wọ́n máa dá wàhálà lẹ̀, pé kán lé wọn padà, ṣùgbọ́n mọ́ lé wọn padà sínú ìlú. Gbogbo oníkálukú ló ní right ẹ̀. Ó sì lé wọn padà sí Rwanda. Kódà gbogbo eléyìí ló ń fa ọwọ́ ọwọ́, ṣùgbọ́n ààrẹ Rwanda ti ní tẹ́ńkọ̀bọ̀ kọ́mọ́ retí látọ̀dọ̀ àwọn o, pé ọ̀lẹ̀lẹ̀ tó bá wọnú ẹ̀kọ́ kò lè jáde mọ́, ọmọ tó bá wọlé àwa àfi kó bímọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá sì ti wà lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby náà, ẹ̀ níbi kankan lọ́mọ àtijọ́ lẹ̀ pọ̀ tímọ́tímọ́ mi, ẹ̀ṣẹ́ pàdípàdí mi yóò dáa fún gbogbo yín. Mo tún dúpẹ́ tòní o fún àǹfààní tẹ́ ẹ fún mi tí ẹ tún gbà mí láàyè lójú ìwòran yín. Ọ̀pọ̀ nǹkan míì wà tẹ́ lè wò, ẹ sì fi time lẹ̀, ẹ ti mọ time tí mò mọ́ wá, ẹ sì bá ń yà sọ́tọ̀. À yóò dáa fún yín o. Ẹ̀yin náà ní time lọ́wọ́ mi, nítorí èmi náà mọ̀ ká comment section. Ẹ gbogbo ń tẹ́ bá fẹ́ mọ́ ní fún mi, ẹ mọ̀ kọ́ sábẹ́ comment section mi ọmọ ọ̀tẹ̀ ń bá wa ti wá ṣépè pápá. Mo ti jẹ́rìí àwọn tèmi. Ọ̀gbẹ́ni kan tó gbéra rẹ̀ ń wò ní lọ́jọ́ sí tó wá ṣépè lórí program wa kan, àwọn èèyàn dá padà kó tó balẹ̀, wọ́n ti kó nǹkan ẹ̀ fún ẹ. Ṣe àdúpẹ́ sínú èpè pé jẹ́ Nàìjíríà tẹ́lẹ̀, ẹ tí wọ́n ń ṣépè fúnra yín. Kò tó yẹ pé òrùlé àdúrà Nàìjíríà ti dí. Nàìjíríà, mo ti rí àwọn èèyàn tí ó lọ ṣọ́ọ̀ṣì náà, lọ mọ́sálásí, inú mọ́sálásí bí tó ti ń ṣe wáàsí gan, ẹlòmíì gan nínú ṣọ́ọ̀ṣì tí ó kúrò nínú ṣọ́ọ̀ṣì, tí ó bọ̀ta, tí ó bọ́ sórí fóònù, tí ó mọ̀ ṣépè. Àti rá àfáà tí ń ṣe wáàsí lọ́wọ́ tí sì ń tún ṣépè fáwọn tí ń ṣe wáàsí fún, dọ́gbọ́n ṣépè fún. Àti rí fọ́nrán ẹ̀, rántí fọ́nrán yẹn ń gbà kan tí bàbá yẹn ń ṣépè fún wọn, tí bàbá yẹn ń ṣépè fún wọn láwọn tó ń ṣe wáàsí fún, tó ń ṣépè fáwọn obìnrin wípé nínú ọkùnrin àtobìnrin, ta ni kó kọ́kọ́ kú? Wá fún wọn lépè gidi. Eré náà fi ń ṣe, ṣùgbọ́n kí ni tèpè ìpè sí máa ń yá sí yín lẹ́nu báyìí ná? Gbogbo ìpè tó ń sẹ́ Nàìjíríà kò jáde, òun ló ń ja Nàìjíríà. Òun ló ó ti dí òrùlé ibi tí ó yẹ kádùá àgbà kọjá. Àdúrà gan ò lè penetrate èpè torí èpè ti pọ̀ jù. Ẹ ń bá gbé pè débi kó tó ibi títí ń rò ní ó ti forí ara rẹ̀ kú. Àyàbánu àti sàlùwàlá àti sórí ọ̀fẹ́ ẹjẹ́ àṣe kò kárí àlùwàlá ká máa lọ ilé. Ta ni ó gbàdúrà fún wa? Ta ni ó bá wa yan náà fìlà? Ta ni ó dáfá fún wa tí ó dà tí ó gbé ifá janlẹ̀? Ẹ ṣe ìfẹ́ ní ẹ̀sìn tiwa ń bì mọ́. Wàá gbàgbé o, ìwọ tó jọmọ Yorùbá tó tí ì mọ ronú nípa Yorùbá Nation, tó o bá ti bẹ̀rẹ̀ sí ní rò ní ìsìn, òun fi òmìnira rẹ wọ́lẹ̀ ni o. Òun dájọ́ sí ọjọ́ òmìnira, òun dá ọjọ́ sí ọjọ́ òmìnira, òun postpone ẹ̀. Kò síbẹ̀ ṣe bòlù tí ò ní rún lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Pẹ̀lú òmìnira Yorùbá lọ́nà ẹ̀tọ́ yóò wáyé, kì í ṣe jàgídíjàgan, kì í ṣe jà, yóò wáyé òmìnira. Ó wá wọ́ gbogbo àwọn politician tẹ́ rò pé wọ́n nífẹ̀ẹ́ sí yẹn, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi sókan àyà wọn ni. Wọ́n lè mọ́ ti sọ nǹkan kan sí, wọ́n lè mọ́ play game, wọ́n lè mọ́ ṣe politics, ṣùgbọ́n ọjọ́ tọ́lọ́run bá máa gbé jáde bá heartbeat, ó fi ṣe èémí. Ọlọ́run ti fi òmìnira Yorùbá Nation, ó ti fi ṣe èémí tá a mí Èmi yẹn náà mí kò tí ì yé wọn ni. Èmi òmìnira sì da òmìnira inú ọkàn, òmìnira inú ọkàn, inú ọpọlọ ló ti máa bẹ̀rẹ̀. Àwa ti gba òmìnira àwọn Yorùbá o, okùn kákàn ní lọ́wọ́ báyìí, yóò sì sẹnu rí láti Ọlọ́run Èdùmàrè. Àní fìjà gídíjàgan sí, àní fìjà sí, àwa ò sí fún violence. Ìkànnì pọ̀ dáadáa, ṣùgbọ́n lórí tí ọ̀gbẹ́ni Bobby mi wọ́n tẹnu mọ́ bẹ́ẹ̀ bá láàyọ̀lẹ̀ ẹ̀ ṣe àmọ́ tá à ń sọ ó yé wa dáadáa, ṣùgbọ́n ọgbọ́n àti ìmọ̀ àti ọ̀rọ̀ ẹnu tọ́lọ́run fún wa yìí, á fi gbára wa lẹ̀. Àwa tẹnu àbùkù ló ní àwọn onípàǹlẹ̀ náà, gbogbo ẹ̀yìn ṣiṣẹ́ pọ̀ fúnra wọn ni o. A lè mọ́ sọ àwọn nǹkan kan lórí afẹ́fẹ́ o, ṣùgbọ́n ó nídìí. Orí Yorùbá náà lóní bí ò bá nídìí, obìnrin yìí jẹ́ kúmọlú. Ẹ̀yin tí mò ń sọ̀rọ̀ yìí fún, ẹ lè mọ́ lọ́lé o, ẹ lè mọ́ lọ́lé tí a ti parí ìròyìn o. Àwọn ẹbí mi ní Yorùbá Nation ni mò ń bá wí nísìnyí o. Á gba òmìnira, òmìnira dùn. Kò dìgbà tí ogun bá bẹ́lẹ̀ kéèyàn tó gbòmìnira. Kò ní ìdí kí ogun abẹ́lé bẹ́lẹ̀ kéèyàn tó gbòmìnira, kéèyàn tó máa ro, kéèyàn tó máa ní ìròrí òmìnira. Ní ìsìn, àwọn èèyàn kan sọ wípé ẹ ṣe bí àwọn Fúlàní sìn wọn ọ̀dẹ̀ ní dẹran kiri mọ́, ṣé ẹ̀yin Yorùbá ní sànṣẹ́ dẹ̀ máa dákẹ́? Tó ń ṣe torí Fúlàní nìkan. In fact, kó má sí reason. The only reason fún òmìnira ni wípé torí kó jẹ́ òmìnira. Kò ní ìdí pé èèyàn kan ń bọ̀ ọjà, èèyàn kan ṣe òmìnira ò nídìí láti ní, òmìnira ò nílò láti nídìí kó tó gbà á. Ṣé ìgbèkùn, ṣé ó tán bá fún ọ ní, ṣé tán bá ka ìdí ọ̀pọ̀lọpọ̀ dílẹ̀ fún ọ nísìn fún pé kán fi ọ sínú ìgbèkùn, tó gbà? Ìwọ tó bá ti lè gbà kán fi any reason, ìdíkìdí, kán fi ọ sínú ìgbèkùn, ìtumọ̀ ẹ̀ ni wípé òmìnira kò ní ìdí condition kó tó gbà. Free ni. Ọlọ́run gan wọ́n ti parí ìròyìn, a máa sọ nínú live show. Live show kan ń bọ̀ ní ọjọ́ Sátidé, yóò le. Mo gbé àwọn bàbá mi kan bọ̀, ó ṣeé ṣe kí n tún gbé ìyá mi kan náà wọlé tí bàbá mi bá lọ tán, àbí kí n bá ṣe ṣe mo jẹ́ kẹ́ ẹ mọ̀. A fi pàdé nínú ìròyìn ti àṣálẹ́ ọ̀la. Yóò yẹ yín ni, kò ní yẹ ẹ̀ lẹ́ẹ̀ láti Ọlọ́run Èdùmàrè. Ire lójú owó rí, ire kàbìtì nígbà kan náà.